Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ ìkànnì tá a wà yìí, ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùbí àjùrẹ́bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó fún wa láǹfààní láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Wẹ́rẹ́dìwẹ́rẹ́ oṣù yìí òun ṣe bẹ́ẹ̀, òun tẹ̀sí ọwọ́ iwájú. Àwẹ̀ náà ń ṣe bẹ́ẹ̀, òun tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ̀mí tó bẹ̀rẹ̀ láparí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí o. Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní fún yín ní kókó orí ìròyìn ẹ̀ka tó wọnú ẹ̀ lọ lóní sàn-án. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe bẹ́ẹ̀ o, ó ti mú wá sí ìdánudúró lórí gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti dá dúró. Kí ló dá dúró? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ àtúnṣe owó orí lórílẹ̀-èdè Nàìjíríà. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ó ti sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, kò ní mú wa lọ sínú oko gbèsè rárá, ẹ lọ fọkàn balẹ̀. Kashim Shettima sọ̀rọ̀, ilẹ̀kùn ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹ jẹ́ n sọ dímọ̀ fún yín wípé wọ́n ti fi léde o, wọ́n ní àwọn ènìyàn tó bá dáńtọ́ dáadáa nípa ti ètò ìlera wọn ni wọ́n máa rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj o ti ọdún tí a wà yìí. Kí ni wọ́n rí tí wọ́n fi fi eléyìí léde? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀. Ẹnìkan máa ti ṣe ìlérí fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé lọ fọkàn balẹ̀, màá rí pé gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ mi wọ́n dìbò fún ẹ ní ìpínlẹ̀ yìí. Ta ló tún sọ eléyìí? Gómìnà wo ló sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọ́n ní àwọn ti ṣetán o fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá. Àwọn wo ni wọ́n sọ eléyìí? Ìpínlẹ̀ wo lọ̀rọ̀ kàn ní ìpínlẹ̀ Yorùbá, ní ìpínlẹ̀ kan nílẹ̀ Yorùbá? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Lórí ìkọlù tó wáyé sí ilé ìjọsìn tó wà ní ìlú Ọ̀wọ̀, ọ̀rọ̀ míì tuntun jẹyọ o. Wọ́n máa sọ ọ́ di mímọ̀ fún ilé ẹjọ́ ní àná bí àwọn nǹkan ṣe lọ nípa ti bí wọ́n ṣe rí ọwọ́ tó wọn. Ẹ gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀ sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ eléyìí o. Wọ́n ti ní ẹni tí ń ṣe Ọọ̀ni ti Ilé-Ifẹ̀, ó mà ti rọ gbogbo àwọn ọba aládé láti ṣe ohun ìrànlọ́wọ́ fún àwọn ọ̀dọ́ láti lè gbógun ti nǹkan tó ń bá wọn fínra tí ò fẹ́ jẹ́ kí ọjọ́ ọ̀la wọn kó dájú. Ẹ wò ó, Ọọ̀ni sọ̀rọ̀ ilẹ̀kùn, ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ̀rọ̀ o, ó ní ẹ wò ó, èmi ò tí ì ṣetán ikú láìpẹ́ rárá o, kò sóhun tó fẹ́ mú mi lọ bí ikú lásìkò yìí. Ọjọ́ wo ló sọ? Nígbà wo ló sọ? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Wọlé Ṣóyínká ti sọ di mímọ̀ níbi tí wọ́n ti lọ ṣe ètò ìsìnkú fún ẹnìkan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Báwo lẹni náà ṣe jẹ́ sí Wọlé Ṣóyínká? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ a lọ sókè lọ́hùn. Tá a bá lọ, tá a bá dé, àwa máa fẹ́ àwọn ìròyìn yẹn lójú lẹ́yọ kọ̀ọ̀kan fún yín ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Ọpẹ́ ni fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mùmínì àti mùmìnà wà àfojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn. Kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 sí 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn al-ulama, àwọn àgbààgbà àfáà Ọlọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀ rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje. A sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n làyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú lókùnkúndùn nípa ti àwọn ìròyìn yẹn tá a máa mú wá sí etí ìgbọ̀nyín ní òwúrọ̀ òní. Òkèlè àkọ́bùnmi láàárọ̀ òní òun ni wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa láṣẹ o wípé ẹ lọ dá dúró ìlànà kí wọ́n máa sanwó láì lo owó ilẹ̀ wa náírà, ìyẹn tá a mọ̀ sí cashless payment system ní pápákọ̀ òfurufú ti orílẹ̀-èdè Nàìjíríà, wípé kí wọ́n lọ dá dúró gẹ́gẹ́ bí wọ́n ṣe jábọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ìgbésẹ̀ yẹn ó ti ṣe bẹ́ẹ̀, ó ti mú àwọn kan wá gẹ́gẹ́ bí ìnira fún àwọn arìnrìn àjò. Alákòóso fún ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ Festus Keyamo òun ló sọ eléyìí di mímọ̀ lásìkò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá lẹ́yìn tó ṣe ìpàdé kan pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Keyamo sọ di mímọ̀ pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti pa á láṣẹ o wípé ṣe rí ètò ìlànà tá à ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti ní ká pátí o, wípé ká lọ máa lo èyí tá a ti ń bá bọ̀ tipẹ́tipẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé irú eléyìí wọn ò fẹ́ jẹ́ kí ìnira kó dé bá àwọn arìnrìn-àjò ní pápákọ̀ òfurufú ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ṣe àlàyé sí iwájú, oníṣẹ́ rí ìlànà a kì í kówó dání san àwọn nǹkan kan ní pápákọ̀ òfurufú tí ìjọba àpapọ̀ tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti yọ ohun tó dàbí ìwà àjẹbánu àti láti mú ìdàgbàsókè bá ọ̀nà tí à ń gbà pa owó wọlé lábẹ́lẹ̀ fún ìjọba àpapọ̀ ni ó ti di wípé kò tẹ́ àwọn èèyàn lọ́rùn mọ́ o, ló ti ń fa àwọn ìpalára fún àwọn arìnrìn-àjò. Ní báyìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó yá o, ẹ jẹ́ ká padà bí a ti ń ṣe é tipẹ́tipẹ́ kó lè rí bó ṣe yẹ kó rí, nítorí eléyìí tá a gbé jáde yìí àti rí wípé kò tẹ́ àwọn ènìyàn lọ́rùn, kò mú ohun tó dàbí ìtura bá àwọn ará ìlú. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ lákòótọ́ wípé òun máa kọminú, òun ro ti àwọn ará ìlú mọ́ ti òun ni o, àti wípé òun ò fẹ́ jẹ́ kí nǹkan kan kó ṣe àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn arìnrìn-àjò, tó fi máa di wípé wọ́n ń pàdánù pápákọ̀ òfurufú wọn nítorí ìlànà tá a gbélẹ̀ yìí. Nítorí náà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá pa á láṣẹ o, ó yá, ẹ lọ dá dúró lásìkò yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe Festus Keyamo ní àná òde yìí. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn The Nation lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Ẹ wá gbọ́ o bí ààrẹ ṣe ń sọ̀rọ̀ ní igbákejì rẹ̀ òun náà ń sọ̀rọ̀, ìyẹn Kashim Shettima. Ẹ wá gbọ́ o, eléyìí ló jẹyọ láti ẹnu Kashim Shettima wípé ẹ wò ó, ṣe rí àtúnṣe tuntun nípa ti ọ̀rọ̀ owó orí lórílẹ̀‐èdè Nàìjíríà, a ṣe àgbékalẹ̀ yìí láti yọ àwọn ẹrù kan kúrò lórí àwọn nǹkan kan ní, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé àwọn okòwò kéékèèké àwọn náà yóò jẹ àǹfààní àwọn nǹkan wọ̀nyí nípa bá ṣe máa mú àdínkù bá ìṣẹ́ àti òṣì Ní orílẹ̀-èdè Nàìjíríà, Kashim Shettima sọ di mímọ̀ pé ètò yìí, ìgbésẹ̀ yìí ni àwọn ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ dáadáa láti rí pé ó mú ìdàgbàsókè bá ìgbé ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima ṣe ti sọ di mímọ̀ lórúkọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi tí wọ́n ti ṣínu ní ilé ìgbé ààrẹ ní àná òde yìí. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn nǹkan tó jẹ́ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lógún, òun náà ló kan ààrẹ gbọngbọngbọn, wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọ́n fẹ́ fi ìlànà àtúnṣe owó orí yìí yọ kúrò nínú ìṣẹ́ àti òṣì láì jẹ́ pé wọ́n mọ̀ sára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé lákọ̀ọ́kọ́, a gbọ́dọ̀ ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn aráabí yìí kó má dùn wípé a fẹ́ kan gbogbo àwọn nǹkan wọ̀nyí nípa fún wọn. Wọn ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ ká bára wa sọ òtítọ́ ọ̀rọ̀. Gbogbo àtúnṣe lẹ́ka ti ètò ọrọ̀ ajé, ètò owó orí tí à ń ṣe yìí fún àǹfààní gbogbo wa náà ní láti yọ wá kúrò nínú ìṣẹ́ àti òṣì. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima òun ló sọ eléyìí di mímọ̀ nínú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Bóyá o, ẹ jẹ́ á tẹ̀sí ọwọ́ iwájú. Ó dìbò ó di ọ̀dọ̀ àjọ tó ń rí sí ìrìn àjò sí ilẹ̀ mímọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, NAHCON, ni wọ́n ti kéde rẹ̀ wípé àwọn arìnrìn-àjò táwọn bá rí wípé mùṣèmúṣe wọ́n dá múṣémúṣé nípa ti ètò ìlera ni àwọn yóò fi òǹtẹ̀ lò láti rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj ti ọdún yìí. Àjọ náà tí wọ́n fi eléyìí léde níbi tí wọ́n ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ kan fún ìrìn àjò ti ilẹ̀ mímọ́ Hajj. Ìgbìmọ̀ yìí ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n yóò máa rí sọ̀rọ̀ ètò ìlera àwọn ènìyàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe alága wọn, Ismail Abba Yusuf, òun ni ó sọ di mímọ̀ pé ẹ wò ó, a fi eléyìí léde ṣáájú láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ètò ìlera wọn ó ṣe kí ni, ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n fi ránṣẹ́ sí wa láti orílẹ̀-èdè Saudi Arabia. Ó wá tẹ̀síwájú wájú, wọ́n sọ di mímọ̀ pé a gbọ́dọ̀ rí wípé ẹni tó fẹ́ rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj, ara rẹ̀ ó dá ṣáká, ó ṣe bẹ́ẹ̀, ó ní àwọn nǹkan tó yè kúrò nípa ti ètò ìlera rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá pa á láṣẹ fún gbogbo àwọn elétò ìlera wípé ẹ wò ó, kẹ́ tó wọ èèyàn kankan fún èèyàn kan wípé ó lè rìnrìn àjò, ẹ bá wa ṣiṣẹ́ yín fínífíní lórí ẹnì yìí ó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ọ̀nà kan tún wà táwọn yóò gbà láti ṣe àgbéyẹ̀wò àwọn ẹni wọ̀nyí láti lè mọ̀ bóyá ètò ìlera wọn ó ṣe bẹ́ẹ̀ ó múnádóko. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi léde, àwọn tí mùṣemúṣe wọn bá dá múṣemúṣe nípa ti ètò ìlera la ó fún láyè o láti rìnrìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj o. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ gómìnà kan tó ti ń ṣe ìlérí wípé èmi ṣèlérí, mo fọwọ́ gbáyà wípé màá rí pé gbogbo àwọn èèyàn ní ìpínlẹ̀ mi ni wọ́n dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Gómìnà ìpínlẹ̀ Adamawa, ìyẹn Ahmadu Fintiri, òun ni ó ti sọ di mímọ̀ o lẹ́yìn tó lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC nìkan bí ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn. Lẹ́yìn tí ó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú náà ló ṣe ìpàdé pẹ̀lú ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ìgbìmọ̀ amúṣẹ́ṣe. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé sẹ́ẹ̀ màá tún ṣe ìlérí yìí lẹ́ẹ̀kan sí wípé tó bá fi máa di ọdún 2027, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọn yóò rí ìbò tó pọ̀ gbà láti ìpínlẹ̀ Adamawa. Fintiri ni ó sọ eléyìí di mímọ̀ wípé òun ti ṣetán o láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀ láti rí pé àwọn gba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n fẹ́ mú ìpínyà wá, láti rí pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó dé ipò náà fún ìgbà keje. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Fintiri tún ṣe ìlérí sí iwájú wípé mo ṣetán o láti jẹ́ olótìtọ́ sí ẹgbẹ́ òṣèlú yìí, mo sì fi dá yín lójú wípé gbogbo àwọn nǹkan tó bá yẹ kí n ṣe láti fi ṣe ìrànlọ́wọ́ fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó tó di ọdún 2027 tí ètò ìdìbò náà yóò máa wáyé, gbogbo rẹ̀ pátápátá ni màá ṣe o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ẹ̀ ní ṣáájú ní Ahmadu Fintiri ti ń sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹ má gbàgbé o wípé ó ti di àwọn bíi gómìnà 31, 31, tí wọ́n ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ nínú ìwé ìròyìn Punch lọ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ó di ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ náà ní o. Wọ́n ní ẹni tí ń ṣe adarí gbogbogbò fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ìbílẹ̀ ní Ìpínlẹ̀ Èkó, Ọmọọba Ifáládé Oyèkán, ni ó ti sọ dímọ̀ pé ìpínlẹ̀ Èkó wọ́n ti gbáradì o, wọ́n sì ti ṣetán fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Gẹ́gẹ́ bó ṣe mẹ́nuba ọ̀rọ̀ náà wípé dídá ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ọlọ́pàá ìpínlẹ̀ sílẹ̀ yóò jẹ́ kí àwọn àtúnṣe kan kó dé bá àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Èkó. Oyèkán, ẹni tí ó sọ eléyìí mọ̀ nínú àtẹ̀jáde níbi tí ó ti ṣe àlàyé wípé àwọn gẹ́gẹ́ bí ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ti ìbílẹ̀ ní ìpínlẹ̀ Èkó, àwọn ti gbọ́ sí ọ̀rọ̀ náà, àwọn náà sì ti ṣetán láti fi ara jìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ lọ́wọ́ kan tí wọ́n bá ti bu ọwọ́ lò ó. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé ó nílò ká ṣe gbogbo àwọn eléyìí láti lè kojú àwọn ìṣòro ètò ààbò, a sì gbọ́dọ̀ kọjú àfojúsùn wa láti ṣe àmúlò ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì àti ọgbọ́n wa láti rí pé ààbò tó dájú ó wà fún ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú, Ọmọọba Oyèkán wá sọ di mímọ̀ pé ní báyìí tí wọ́n ti yàn mí fún ìgbà kejì gẹ́gẹ́ bí adarí fún ìgbìmọ̀ àwọn tí yóò máa rí sí ọ̀rọ̀ ètò ààbò ní apá ọ̀dọ̀ tiwa, màá ṣe ìlérí púpọ̀ púpọ̀ láti rí i pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Èkó ó ṣe kí ni ó múnádóko. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé lábẹ́ ìṣèjọba gómìnà Sanwó-Olú, àwọn yóò ṣe kí ni, àwọn yóò gbìyànjú, àwọn yóò rí wípé àwọn kò tẹsẹ̀ dúró láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ó múnádóko. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́ ti di kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí ń bá lọ tí ń bá dé, káwá máa yànnàná àwọn ìròyìn yẹn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún ibi tí a wà yìí láti máa tẹ̀síwájú nípa ti àwọn ìròyìn yẹn lọ́lọ́kan-ò-jọ̀kan gẹ́gẹ́ bí a ti ṣe mú wọn wá sí etí ìgbọ́yín ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ̀wò. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ rí pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi ń bì láti gẹ́gẹ́ bí mo ṣe mú wá sí etí ìgbọ́yín. Wọ́n ní ẹnìkan lára àwọn márùn-ún ni wọ́n ti nàka ẹ̀sùn sí ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wípé ẹ wò ó, ní ọjọ́ 5 oṣù kẹfà ọdún 2022 ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o. Ìṣẹ̀lẹ̀ sí ikọ̀ ilé ìjọsìn sí Francis Catholic Church tó wà ní ìlú Ọ̀wọ̀ ní ìpínlẹ̀ Ondo. Ẹnìkan tó jẹ́ Abdulmalik Omeiza ló sọ dímọ̀ fún ilé ẹjọ́ gíga ní ìlú Àbújá wípé ẹ wò ó, àwọn ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS yìí lábẹ́lẹ̀ ni wọ́n ti ṣe kíni, ni wọ́n ti rí wa mú o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn olùjọsìn bíi 41 ni wọ́n ṣe bẹ́ẹ̀ o, ni wọ́n ṣe ikú pa níbi ìkọlù náà tí ó wáyé, tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa yánnayànna. Ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹlẹ́rìí bíi 11 ni àwọn ti ṣe àgbékalẹ̀ rẹ̀ wípé àwọn lè sọ wípé wọ́n máa lọ́wọ́ sí ọ̀rọ̀ ìkọlù náà ní láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde wípé ẹ má gbàgbé wípé àwọn ènìyàn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti rí mú o wípé wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí lánàá tí wọ́n tún bá ọ̀rọ̀ náà dé ilé ẹjọ́ lòdì wípé ẹnìkan lára àwọn ẹni wọ̀nyí ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àwọn ni wọ́n lo ọ̀nà ọ̀nà kan tó jẹ́ ti abẹ́lé láti rí pé wọ́n rí ọwọ́ tó wá o. Gẹ́gẹ́ bó ṣe ń sọ ọ̀rọ̀ yìí lẹ́yọ kọ̀ọ̀kan ní iwájú adájọ́ ní àná òde yìí. Ẹ má gbàgbé wípé ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n rí ọwọ́ tó Omeza yìí ní ìlú Lọ́kọ́jà, òun àti àwọn ènìyàn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí wọ́n fi orí pamọ́ sí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ibi tí ọ̀rọ̀ wà nílẹ̀ yìí, ẹ jẹ́ ká fi tó yín létí bó ṣe mú wa rèé o. Nígbà tí iṣẹ́ ń bọ̀ sí, àbí báwo náà ti ṣe máa ń sọ, nígbà tí àkàrà tú sépo, wọn ní ọgbọ́n àtinúdá ni wọ́n fi ṣe kíni, ni wọ́n fi rí wa mú o. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn wọn kà bòlòbòlò ní o nígbà tí wọ́n mẹ́nuba bí ìrìn àjò yẹn ṣe rí tí iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS fi rí ọwọ́ tó wọn. Inú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí Ilé Ifẹ̀ níbi tí Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì Ẹnìtàn Ọ̀nìrìṣà, wọ́n mà ti ké sí gbogbo àwọn orí adé àti gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ láti gbógun ti ìwà àṣìlò oògùn láàrin àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Yorùbá. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún Ọọ̀ni ti Ilé Ifẹ̀, Moses Ọláfárè. Òun ló sọ di mímọ̀ nínú àtẹ̀jáde pé Ọọ̀ni ti ké sí gbogbo àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn, tó fi mọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ tó rí sí egbògi olóró NDLEA, Ọláyínká Fádélé, ní pé àbàbà ẹ̀yin àti àwọn èèyàn yín, ẹ jọ̀ọ́, ẹ jọ fi ọwọ́ sowọ́pọ̀, tó fi mọ́ àwọn orí adé, wípé ẹ gbọ́dọ̀ fi ààyè gba gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú àṣìlò oògùn, drug abuse, láàrin àwọn ọ̀dọ́ o. Ọba Onírìṣà ni wọ́n ṣe ìlérí àtìlẹ́yìn fún àjọ NDLEA wípé gbogbo ohun tó bá yẹ láti ṣe àtìlẹ́yìn fún yín láti rí pé ẹ ṣe àṣeyọrí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, màá ṣe fún yín. Bákan náà ni Ọba Ẹnìtàn Ògúnwùsì tẹnumọ́ ọ̀rọ̀ wípé àwọn ewu tó pọ̀ ló sodo sí abẹ́ ìwà yìí láàrin àwọn ọ̀dọ́, a sì gbọ́dọ̀ rí gẹ́gẹ́ bí ojúṣe wa láti rí pé a kápá gbogbo àwọn nǹkan wọ̀nyí láàrin àwọn ọ̀dọ́ wa nítorí ọjọ́ iwájú. Gẹ́gẹ́ bí Ọọ̀ni Ifẹ̀ ti ṣe ṣe àlàyé gbogbo àwọn nǹkan wọ̀nyí, wọ́n rọ gbogbo àwọn ọba aládé o, wọ́n rọ àwọn tí ọ̀rọ̀ kàn wípé ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìwà àṣìlò oògùn kó ṣe kí ni, kó ṣẹ́ wọn léegun ẹ̀yìn, kó sọ ọjọ́ iwájú wọn di ìdàkudà. Ẹ jẹ́ ká ṣojúṣe wa lórí àwọn ọ̀dọ́. Nínú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀ tí rí yẹn kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ọmọ lọ́jọ́ ìbí. Ta lọmọ lọ́jọ́ ìbí gangan? Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ni ó ti ń sọ àwọn ọ̀rọ̀ kan níjọ́ tó pé ẹni ọdún 89 lókè erùpẹ̀. Ẹni tí í ṣe Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti bu ẹnu àtẹ́ lu àwọn àròkọ ayédèrú kan tí àwọn èèyàn ń gbé káàkiri nípa ti ikú rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ di mímọ̀ wípé bàbá ò ní pẹ́ lọlé o. Eléyìí ló wá jẹ́ kí Ọbásanjọ́ jáde sọ di mímọ̀ fún gbogbo àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé ẹ wò ó, ẹ má bá wọn gbé kiri o, àìdè kánpé. Òun ni bàbá náà sọ wípé òun ò ṣetán ikú o, ikú ò sì ṣetán láti mú òun lọ láìpẹ́ yìí. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, òun ni ó sọ eléyìí di mímọ̀ ní àná òde yìí lásìkò tó ń sọ àwọn ọ̀rọ̀ kan níbi ìpàdé kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọjọ́ ìbí rẹ̀ ní ìlú Abẹ́òkúta. Gẹ́gẹ́ bó ṣe bẹnu àtẹ́ lu gbogbo àwọn èèyàn tí wọ́n ń rò ó, tí wọ́n ń gbà lérò pé kí òun jáde láìpẹ́, ó ní ẹ wò ó, mo sì máa pẹ́ kánrin kése lókè erùpẹ̀, èmi ò ṣetán ikú láìpẹ́ yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé nítorí èrò Ọlọ́run ó yàtọ̀ sí èrò ẹ̀yin ènìyàn fún mi, mo sì fi dá yín lójú pé màá sì ṣe sí i, màá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè erùpẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àlàyé ọ̀rọ̀ náà láti ọ̀dọ̀ Ọbásanjọ́, Ọbásanjọ́ tẹnumọ́ àwọn nǹkan kan èyí tí ó tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, àwọn adarí wa ti kùnà nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìtàn tó yẹ kí wọ́n mú lókùnkúndùn. Bákan náà ló pagi ìkìlọ̀ fún gbogbo àwọn olórí, àwọn ẹni tí wọ́n jẹ́ aṣíwájú wípé ẹ wò ó, ẹ mú ìlérí yín ṣẹ fún àwọn ará ìlú lórí wípé ẹ fẹ́ ṣe tiwọn. Ẹ wò ó, Ọbásanjọ́ sọ̀rọ̀, ó ṣàǹtẹnumọ́ pé èmi ò ṣetán ikú láìpẹ́, ẹ̀yin tẹ́ bá ń gbé ìròyìn eléyìí káàkiri, ẹ lọ jáwọ́ nínú rẹ̀. Ẹ wò ó, inú ìwé ìròyìn Punch lẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní, níbi tí.
Èèyàn kan ti ń sọ di mímọ̀ pé òun ò ṣetán ikú ni wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń ṣe ètò ìsìnkú fún ẹnìkan. Wọn ní ní àná òde yìí ní ọ̀jọ̀gbọ́n òǹkọ̀wé ní Wọlé Ṣóyínká léwájú fún àwọn ọmọ ẹgbẹ́ kan tí a mọ̀ sí Pirate Confraternity lọ sí ibi ètò ìsìnkú kan fún ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì lára wọn, Bíọ́dún Jèyífò, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìsìnkú rẹ̀ ní ibi tí wọ́n máa ń sin àwọn òkú sí ní Ìjókòdó ní ìlú Ìbàdàn. Jèyífò, ẹni tí ó jẹ́ ọ̀kan gbòógì tóun náà mọ̀ nípa à ń kọ̀wé, ó sì ní ọgbọ́n púpọ̀ púpọ̀, tí ó jáde kúrò láyé lọ́jọ́ 11 oṣù kejì ọdún tí a wà yìí. Wọ́n ní lẹ́yìn nǹkan bí ọjọ́ 5 tí ó lẹ́yìn ọjọ́ 5 tó ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀ ní Èkó ni wọ́n fìdí rẹ̀ múlẹ̀ pé bàbá yìí ó ṣe bẹ́ẹ̀, ó jáde kúrò láyé. Wọ́n ní ó ti fi ìgbà kan rí jẹ́ ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ ASUU kó tó di wípé ó fi ẹ̀yìn tì. Oríṣiríṣi ni wọ́n sọ nípa bàbá yìí. Wọlé Ṣóyínká náà yọjú síbẹ̀ lánàá o láti sọ wípé ẹni wa a fẹ́ ọ, ṣùgbọ́n Ọlọ́run fẹ́ ọ jù wá lọ. Wọlé Ṣóyínká tó sọ oríṣiríṣi nípa ti ẹni yìí Jèyífọ̀ wípé ẹ wò ó, òun kò lè gbàgbé rẹ̀ nípa ti àwọn ìwà tó wù nígbà tó wà lókè erùpẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu Wọlé Ṣóyínká. Ẹ wò ó, gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ni wọ́n débẹ̀ lánàá o, tí wọ́n sì bu ọlá ìkẹyìn fún ẹni yìí tó jáde kúrò ní ayé. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn PM News lẹ́ẹ̀ tí rí kà lẹ́kùnrẹ́rẹ́ níbẹ̀ láò ti rí mọ́ fún ti àárọ̀ òní. Ẹ má gbàgbé àwọn ìròyìn tá a ti mú wá sí etí ìgbọ̀nyín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti dá dúró. Tá a bá sọ̀rọ̀ nípa ìlànà cashless system tí wọ́n ń lò tẹ́lẹ̀ ní pápákọ̀ òfurufú, wọn ní kó padà síta àtijọ́. Wọ́n dẹ̀ ti ń ṣe kíni, wọ́n ti ń ṣe é lásìkò yìí. Ó yá ọ, igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Kashim Shettima, òun náà sọ tiẹ̀ wípé ṣe rí àtúnṣe owó orí kò ní í mú wa lọ sínú oko gbèsè, á tún mú wa kúrò nínú ipò ìṣẹ́ àti òṣì ni. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Wọ́n ní àwọn èèyàn tí ètò ìlera wọn bá ṣe kíni tó bá dáńtọ́ ni wọ́n lè rìnrìn àjò lọ sí ilẹ̀ Hajj o ti ọdún 2026. Wọ́n ti fi léde, ẹni tó bá létí kó gbọ́ o. Bákan náà, Fitirin ó ti ṣèlérí ìbò tó pọ̀ fún ààrẹ o láti ìpínlẹ̀ Adamawa. Kí lẹ̀yin rò pé ó máa bá eléyìí dé? Ẹ jẹ́ ká dúró di ọdún 2027. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ó yá o, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ wá gbọ́ o, ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti sọ di mọ̀ pé ọlọ́pàá ìpínlẹ̀ òun àwọn ti ṣetán láti tẹ́wọ́ gbà á kó wá sí ìmúṣẹ ní ìpínlẹ̀ Èkó. Ilẹ̀ rí sí eléyìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Á dẹ̀ mẹ́nubà ìṣẹ̀lẹ̀ ìkọlù tó wáyé ní ìlú Ọ̀wọ̀, níbi tí ọ̀kan lára àwọn tí wọ́n rí ọwọ́ tó ti ń kà bòlòbòlò, ìlànà tí wọ́n fi rí wọn mú nígbà tí iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Ẹ àlọ́ la gbọ́, ẹ jẹ́ ká gbọ́ àbọ̀ bí gbogbo ẹ̀ bá ṣe yọrí sí. Àwọn ọmọ Yorùbá à ń retí ohun tí yóò ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn. Bákan náà, ẹ jẹ́ àtẹ̀síwájú. Ọọ̀ni tí Ilé-Ifẹ̀, Ọba Ẹnìtàn Ògúnwùsì, wọ́n ti pagi ìkìlọ̀ fún gbogbo àwọn ènìyàn pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mójúṣe wa lókùnkúndùn, pàápàá jùlọ àjọ NDLEA, ẹ̀yin orí adé, ẹ̀yin ẹ̀ṣọ́ aláàbò, ìwà àṣìlò oògùn, drug abuse, láàrin àwọn ọ̀dọ́ wa, ẹ jẹ́ ká mọ bá ṣe kápá rẹ̀ kó má ba ayé wọn jẹ́ ju bó ti yẹ lọ. Bákan náà, Ọbásanjọ́ sọ̀rọ̀, ó ní ẹ̀yin tẹ́ ń ro kúrò ní, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ má ro kúrò èmi o, èmi ò ṣetán láti kú, èmi ò dẹ̀ ṣetán láti lọ bí tí wọ́n fẹ́ rán mi lọ. Irọ́ o, ikú ò sí lójú mi, àìdè kàńpé ni Ọbásanjọ́ fi sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ láti sàmì sí ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Bákan náà, Wọlé Ṣóyínká ó bu ọlá àkẹyìn fún ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ rẹ̀ ní ìlú Ìbàdàn, ẹni tó jáde kúrò ní ayé. Kí lẹ rí sí gbogbo ẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wo oníyan ṣe wọn lọ́kà ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ní bàjẹ́ títí dìgbà mìíràn tá fi láǹfààní láti mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Ẹ má gbàgbé o, ìròyìn eré ìdárayá àmúbọ̀. Ẹ kú ìkàlẹ̀. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún, ibi tá a wà yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé ìròyìn yẹn gbòde kan ní àná wípé ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà Ló di wípé ìrètí wọn ti já sí asán báyìí láti lọ kópa níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, nígbà tí àjọ FIFA fi léde àwọn orílẹ̀-èdè tí wọ́n yóò máa kópa ní ìpele kòmẹ́sẹ̀yọ lọ síbi ìdíje náà. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, àjọ FIFA ni wọ́n ti ń sọ di mímọ̀ láti àná. Ọ̀kan lára àwọn ènìyàn tó jẹ́ adarí sí ètò ìkànsí ara ẹni nínú ìgbìmọ̀ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà, Adémọ́lá Ọlájírè, ni ó ti fi ọ̀rọ̀ kan léde ní àná o wípé ẹ wò ó, àwa sì ní ìrètí o, nítorí àjọ FIFA wọn kò tí ì kàn sí wa, wọn kò tí ì fi tó wa létí wípé ẹ kò sí ìrètí fún wọn fún orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ pé a ṣì ń dúró, a sì ń retí kí àjọ FIFA kí wọ́n kàn sí wa lórí ọ̀rọ̀ yìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ní àná láti tako àwọn ọ̀rọ̀ tí wọ́n ń gbé káàkiri wípé ẹ DR Congo ó ti wà ńbẹ̀, irọ́, orílẹ̀-èdè Nàìjíríà ló yẹ kó wà ńbẹ̀. Ẹ wo gbogbo ẹ̀, àṣà àríbi tó máa padà yọrí sí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ó dá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibi tí ọ̀rọ̀ tí ń ṣe bí ọ̀rọ̀ láàrin àwọn tí agbábọ́ọ̀lù náà ní o, àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n fi ọwọ́ sọ bọ́ọ̀lù sínú apẹ̀rẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà, the Tigress, ni wọ́n ti ṣe àwárí àwọn ènìyàn tí wọ́n yóò máa kojú níbi ìdíje kòmẹ́sẹ̀yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé FIBA 2026 Women Basketball Cup. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ni pé ní àná òde yìí ni wọ́n gbé wọn ti Colombia, Philippines, Germany, South Korea, France. Àwọn èèyàn tí wọ́n yóò máa jọ figagbága rèé o ní ìlú Lyon lórílẹ̀‐èdè France. Ẹni bá jáwé olúborí lá lọ síbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù D Tigress níbi ìdíje 2024 Olympic Games, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sọ̀rọ̀ Anthony Joshua. Anthony Joshua ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ṣeéṣe kó máa lọ fún iṣẹ́ abẹ kan, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó ní í ṣe pẹ̀lú àwọn nǹkan kan tí kò jẹ́ kó gbádùn ara rẹ̀ àti ìpalára tó ní níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ tó gbà ẹ̀mí lẹ́nu àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì ní orílẹ̀-èdè Nàìjíríà. Anthony Joshua, ẹni tí tẹ́ ẹ bá gbàgbé, àbẹ́sẹ̀kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ó ṣe bẹ́ẹ̀, ó pàdánù àwọn ọ̀rẹ́ rẹ̀ méjì síbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ èyí tí ó wáyé ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn àti fìdí rẹ̀ múlẹ̀ pé ó dà pé nǹkan tuntun ṣe lásìkò yìí o, tó sì máa la iṣẹ́ abẹ lọ, àbí kí wọ́n bá yẹ̀ wò dáadáa láti lè rí pé bóyá gbogbo ẹ̀ nípa ti àgọ́ ara rẹ̀ ó sì ṣe kíni, ó sì wà ní ibi tí ó yẹ kó wà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ Anthony Joshua. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn orílẹ̀-èdè tó ṣeé ṣe kó rọ́pò orílẹ̀-èdè Iran tó bá jẹ́ wípé ìjà náà tẹ̀sí ọwọ́ iwájú, wọ́n ti filẹ̀ wípé àwọn orílẹ̀-èdè bíi Iraq àbí United Arab Emirates, àwọn gangan ni wọ́n ti wà ní ìkàlẹ̀ báyìí wípé ó ṣeéṣe kí wọ́n máa rọ́pò orílẹ̀-èdè Iran tó bá jẹ́ wípé wọ́n fà sẹ́yìn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ má gbàgbé pé ààrẹ Donald Trump ló ti kọ́kọ́ sọ dímọ̀ pé òun ò kí ẹ̀, òun ò kò sóhun tó kàn wọ́n bóyá wọ́n kópa àbí wọn kò kópa lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ní o. Ṣùgbọ́n lásìkò yìí, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé Iran tí wọ́n bá fà sẹ́yìn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé, orílẹ̀-èdè Iraq àti United Arab Emirates ni wọ́n ti wà ní ìkàlẹ̀ láti rọ́pò wọn níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀. Michael Carrick, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ló ti ń fi àìdùnnú rẹ̀ hàn lánàá lénìí nígbà tí ìyà jẹ wọ́n lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle United. Ẹ má gbàgbé pé àmì ayò 2-1 ni wọ́n fi na ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ní àná. Michael Carrick òun ló ti wá sọ ọ́ di mímọ̀ pé ah, kò dáa o kéèyàn máa pàdánù nígbà tí èèyàn bá ti ń ṣe àwọn àṣeyọrí bọ̀. Ó sọ eléyìí di mímọ̀ pé ah, ìbá dùn mọ́ òun nínú pé àwọn ń gbé ọ̀bìtì yẹn bọ̀, ṣùgbọ́n ó ti ṣẹlẹ̀ náà lánàá, inú òun ò dùn bí àwọn ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn sí lánàá, ipò ní àwọn ibì kan tí ó kù sí fún àwọn. Michael Carrick òun ló ń sọ eléyìí lẹ́yìn tí ìyà jẹ wọ́n lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle United ní àná òde yìí. Ó dá o, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Mikel Arteta. Mikel Arteta ní inú ẹ̀ tí ń dùn, ló ti ń yọ̀ wípé sẹ́ẹ̀ àwọn tuntun fi àmì 7 àwọn ti fi ń ṣe kíni, àwọn ti fi ń la Manchester City, gẹ́gẹ́ bó ṣe sọ dímọ̀ pé èmi ò ní jẹ́ kí eléyìí kó kó sí mi lórí o.
Èmi á sì gbájúmọ́ bí màá ṣe jáwé olúborí délẹ̀délẹ̀ láti rí pé a gba ife ẹ̀yẹ English Premier League. Ẹ má gbàgbé pé lánàá Man City gbá àmì ayò 2-2. Èyí ló fún àǹfààní, ló ṣe àǹfààní sílẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal láti rí pé àwọn náà tún sún sókè o lórí tábìlì ìdíje English Premier League gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ́yẹn. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá, èsì wọn rèé o. Aston Villa, wọ́n jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea pẹ̀lú àmì ayò 4-1. Brighton, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n jẹgba lọ́wọ́ Arsenal pẹ̀lú àmì ayò 1-0. Fulham náà jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù West Ham. Manchester City àti Nottingham Forest, 2-2 ni wọ́n jọ gbá. Newcastle dẹ̀ na Manchester United pẹ̀lú àmì ayò 1, àmì ayò 2-1 ló parí sí lánàá. Ó ní ṣeun lọ́kà ṣe gbogbo ẹ̀jẹ̀ fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbí la ó ti rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ojú ní mí mi kì í ṣàìmọ̀fólókò. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.